Ẹ̀kọ́ bọ̀ náà.
Ẹ káàsán.
Ah, mama, afa.
Fine. I dey busy, mo fẹ́ ṣe irun.
Ah, ẹ bá wọn tá máa ṣe yẹn. Bá mi ṣe báyìí. Jẹ́ kí n sáré parí irun yìí tán.
Ọ̀ mo ń kánjú now. Kẹ́ tó fix irun tẹ́ ń ṣe ìtàn, màá ẹ̀ṣẹ̀ wá dúró. How many hours mo fẹ́ kí n fi dúró báyẹn?
Kò lè pẹ́ ẹ, ó mọ̀ pé mo fast gan.
Oh, bùrọ̀ Báyọ̀ ń ṣe fún mi o. Tí mo dẹ̀ ti sọ fún yín tẹ́tẹ̀lẹ̀ pé mo fẹ́ wá ṣe irun mi.
Wá jókòó.
Mi ò lè jókòó, bóyá máa padà wá next time.
Ah, ẹ dẹ̀ dùn mí o. Well, no problem, má worry. Màá bẹ ṣe é ń gbà mí. Alright. Okay o. Ṣe rí ẹni tó wà yẹn? Pẹ́pẹ́ yẹn, dọ́bù owó ló máa ń san. Ó kàn máa ń yàwó fún mi, òun sanwó oorun, kò ń béèrè pé lòlóòrùn. Iye tọ́wọ́ bá ti bà nínú báàgì ẹ̀ báyìí, ó ń bú fún mi ni.
Wọ́n dẹ̀ fine.
Ó dà polówó ni boyfriend ẹ̀.
Hello.
Kò rí dúró.
Hello. Hello látàárọ̀. Ibo ló wà náà? Eh? Hello. Ibo ló wà? Ibo ló wà? Sango. Ah, oh, Sango, Sango bíi ti báwo? Bọ́ Sango bíi ti báwo? Ah, mo wọ́n náà mo gbọ́n nǹkan tí mo fẹ́ ṣe. Ìwọ ló dẹ̀ ní kí n dúró. Mo fẹ́ ṣe irun, mo fẹ́ ṣe nails mi, mo fẹ́ ṣe eyelashes. Ẹ nà mo dẹ̀ fẹ́ lọ ọ̀dọ̀ dáàdì. Ẹ àní lè ríra. Ó kì í jẹ́ mo ti ń ṣe irun already, ṣé mi ní sanwó orun ní báyìí? Ẹ́ ok, má worry, kúrò lórí fóònù, kúrò lórí fóònù fún mi. Kúrò. Onírànù òṣì. Ṣé mi ní sanwó orun? Mo dẹ̀ ti ń ṣe irun already pẹ̀lú gbogbo nǹkan tí mo fẹ́ fowó ṣe.
Ẹ̀yin obìnrin ṣá, gbogbo nǹkan lọkùnrin gbọ́dọ̀ máa sanwó ẹ̀, àbí?
Ẹ wo,
Kì í ṣe pé kò sówó yẹn lọ́wọ́ yín o, bọ̀tẹ́ o pé kẹ́sà tún gbà kẹ́ tún gbà mọ́ ẹ̀ á fi. Ẹ ó nọ́mà náà.
kò sówó nǹkan lọ́wọ́ mi o, kò sówó nǹkan lọ́wọ́ mi tí mo tiẹ̀ fi sanwó orun tẹ́ ẹ̀ bá mi ṣe, ó tiẹ̀ ti sú mi, ó ti sú mi, mi tiẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́. Ẹ má bá mi ṣe irun mi lọ.
Ẹ Díọlá, kò yé mi nǹkan tó ń sọ, kò sówó kankan lọ́wọ́ ẹbí tí báwo.
Kò sówó nǹkan lọ́wọ́ mi.
Nǹkan tó ń sọ kò tí ì yé mi dáadáa. Wípé owó irun tí mò ń ṣe yìí ò ní fún mi sìn.
Ẹ wo, kò sówó lọ́wọ́ mi jàre, ẹ má bá mi ṣe.
Lọ́nà kí ni nǹkan tó ń sọ fún mi? Àdúgbò lájọ wà ní mi nígbà owó irun mi.
Ó máa wá fún mi lówó, tó bá ti wá fún mi lówó, máa wá sanwó yín fún yín, ẹ má bá mi ṣe kí n tẹ̀ tètè.
Díọlá ò dájú gan o. Nígbà tí ẹ pẹ́pẹ́ ẹ débílẹ̀ nǹkan tí ó ń ìṣojú ẹni mi sọ wípé ẹni yìí tó ń lọ yìí o, double money ló máa ń fún mi. Ó dẹ̀ mọ̀ pé òṣì tí ó wà lórí ẹ̀ tó gbé jọ sí ibà yìí nìyẹn. O ò sọ fún mi pé kí n dá dúró, kí n pe padà kí wọ́n kó ṣe ẹsẹ̀ gbẹ kan náà, kì í sáré ṣerun fẹ́ni ẹlẹ́ni. Màá ṣerun fún, màá gbowó láyè, màá tún fún ẹnu ẹ̀. Kí ni problem ẹ?
Bó oníkọ́ mo ti ń ṣe irun lọ́wọ́ yín tí mò ń sanwó.
Ìjọ èló ló sọ? Ìjọ òun wá ṣerun bírí tó ná? Ṣé etí mo pè ló sọ lójoojúmọ́ tẹ́lẹ̀ ni? Díọlá dìde, wọ́n máa lọ.
Lórí burúkú màá ẹ bá mi ṣe irun mi tán ná, ẹ bá mi ṣe.
Mo rò pé wèrè wà lórí ẹ̀ tí wàá fún ẹ̀ ń gbàjú sí i. Dìde. Mo lè láìkẹ́ o. Ah! So mo jókòó síbi láti ẹ̀kọ́ yẹn. O lówó lọ́wọ́ tí o máa san fún mi. Èèyàn tó dẹ̀ máa san wọ́n bọ̀.
Mi lè máa gbérun lọ báyìí.
Mo rò pé nǹkan wà lórí ẹ̀, o lè gbẹrun lọ báwo. O lè gbẹrun lọ. O lè gbẹrun lọ báyìí. Máa gbé bó ṣe máa gbé túlẹ̀ ní, bó ṣe máa gbé túlẹ̀ ní ló ṣe wà lórí ẹ̀ yẹn. Gbogbo èèyàn tó bá ní wá rò pé new style ni kó rẹ̀ kó wájú mi.
Ẹ bá mi túrun mi.
Ẹ tí bá fún ẹ gbàjú. Máa bẹ́ sẹ́rẹ̀rẹ̀. Máa ṣe é léṣe o. So o expect mi ń sìn pé kí n tún máa lo energy mi dànù, kí n máa lo time mi dànù láti fi tún un.
Ẹbí yín kọ́ o, ẹbí olóṣì tí mo pè ní olórí burúkú ọmọ òṣì tí mo pè ní o.
Ẹbí ta ni? Òun kọ́ lolóṣì, wọ́n kọ́ lolóṣì, because tó bá tí wò bá ṣe olóṣì, wàá make sure pé owó tí kọ́kọ́ tẹ̀ lọ́wọ́ náà kó tún máa gbórí kórí òṣì tó níyẹn bọ̀ bí. Kó sì kó kó yà lọ́jọ́. Ìjọ àti jakujaku. Nọ́mbà pípẹ́ yẹn ti padà báyìí náà. Bí ọmọ máa ṣe irun bímọ o.
Nǹkan tó máa sún mi rè nígbà tá a dá time ní pé 4 o'clock ká pàdé ní bàá exco. Ẹ wo àwa tá a pàdé, ẹ wò.
Ìyẹn kọ́ gangan kọ́ ni kókó. Ṣẹ́rí nǹkan tó ń dùn mí gangan ni pé ó kó òpónà mẹ́rin nílẹ̀, níbo gangan la fẹ́ rí sí?
Ibi tá a máa rìn sí òmù, ibi mẹ́rin ni lóòótọ́. A máa rìn kan, a rìn sí transformer. Yeah. A máa rìn kan, a rìn sí ibi ilé yìí ní bread.
A máa rìn kan, a máa rìn sí ilé bàbá Táyọ̀.
All right, yeah.
Ikán tó kù, a dẹ̀ máa rìn sí ilé àwọn Báyọ̀.
Báyọ̀.
Báyọ̀ kan náà.
Rí òpó lọ sí lọ́wọ́ Báyọ̀, Ọlọ́run lè jẹ́. A lè rí sí lọ́wọ́ Báyọ̀ láyé àti láyé ni.
Kí ló dé?
Báyọ̀ responsible ni. Báyọ̀ tí mo lọ bá ń gbà tá a fẹ́ ṣe carnival. Tí Báyọ̀ sọ fún mi pé òun ò ráàyè, pé ẹ carnival wa yẹn kò lè ṣeé ṣe. Mo sọ fún president náà. A lè rí sí lọ́wọ́ Báyọ̀, ó pè mí ká lọ rí sílé bàbá Tógò.
Irọ́, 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 jẹ́ ká ṣe báyìí. Tá bá ní pé a rìn sí ọ̀dọ̀ àwọn Báyọ̀, a wá lọ rìn sí ọ̀dọ̀ àwọn ilé bàbá Tógò. Mo mọ̀ pé distance yẹn pọ̀ gan, street yẹn á dúdú.
Ọ̀rẹ́, nǹkan tí mò ń fẹ́ gangan nìyẹn. Nǹkan tí mò ń fẹ́ òun nìyẹn, kí gbogbo bẹ̀ dúdú kọ́ lè máa fún Báyọ̀ lẹ́ pè. Ọ̀rẹ́ mi, jọjọjọjọ, má tẹ bá rí sílẹ̀ wọn Báyọ̀, a máa jà o. Fúnra mi máa bá yín jà o. Ẹ má rí síbẹ̀ o, òun mò ń sọ yìí o, mi ò fi ṣeré o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má yẹ ká gba ọ̀rọ̀ ìbẹ́ ní gbàgbà ọtí. Ẹ jẹ́ ká get by, ẹ máa get by o. Ọ̀nà báyìí máa get by òun gangan ní ká ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí.
Fine, fine. Tá a bá wá bá ṣe máa rí, a dẹ̀ máa bí, a dẹ̀ sọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ́wọ́.
Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ ń fa iná kò nágbára. Ṣe rí ti Báyọ̀ tẹ́ ń máa náà ní ti Báyọ̀. Ó yẹ kí n mọ̀ pé èmi àti Báyọ̀ are close gan. Ṣe understand? Ẹ ó possible yẹ pé time ten lọ rí kíní owó yẹn lọ́wọ́ Báyọ̀. Ó lè má tí ì ní lọ́wọ́ time yẹn. Èmi àwa promise yìí pé màá lọ sọ́dọ̀ Báyọ̀ nísìn. Mo tún wá ń promise gbẹ̀m youth wa yìí ní wípé tí n bá ti ń padà bọ̀, èmi àtowó Báyọ̀ láti ń bọ̀.
Tìrìsì kọ́gùn kọ́gùn kọ́gùn, akúnrápá ló kọ́gùn, ló kọ́gùn sí Lẹ́dùmarè, òun kọ́gùn sí Báyọ̀.
So mi fi yín lẹ̀ṣẹ̀ sí bọ́, ẹ má wọrí, ẹ jẹ́ kí n sáré.
Ok.
Kò níṣẹ́, tó bá níṣẹ́ ni ibi tó ń lọ yẹn á regret ara ẹ̀ bọ̀.
Báyọ̀, ìgbà wo ni ìwọ fẹ́ contribute owó tiẹ̀ gangan? Ṣé o mọ̀ pé nǹkan tí ó yẹ ni ló yẹ ni? Ṣé you understand? So kí ni o fẹ́ ṣe sí ọ̀rọ̀ yẹn gangan?
Ṣebí wo pole tó fẹ́ fi ṣe kíní sólà yẹn? Kúnlẹ̀, kò sí owó kankan lọ́wọ́ mi báyìí. Kò sígbà kankan tí mo plan ẹ̀ lọ́kàn pé bóyá ìgbà báyìí ni mo fẹ́ tẹ̀ fún ẹ̀yin community pé kán lọ ṣe kíní kan, kò sínú budget mi rárá.
Báyọ̀, Báyọ̀, nǹkan tó yẹ ni ló yẹ ni o. Ṣó get tí wọn bá rí ẹ, wọn ní béèrè owó whatever whatever tá a fẹ́ ṣe yìí. Ó mọ̀ pé wúlò tiwa náà ni.
Òbí, èmi ò ní wọn nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́ everybody, but nǹkan tí mò ń bá ẹ sọ ni pé kò sówó lọ́wọ́ mi báyìí. Gbogbo ọ̀nà tí ajé máa fi wá, tájé máa fi wá mi wá, òun ni kẹ́kọ̀ọ́ bá mi plan, kì í ṣe ọ̀nà tí mo máa fi náwó. À jọ má bínú, àbúrò obìnrin bíi méjì lóní, èwo ló wá síbí nínú wọn tó wá ṣerun ń bí? Àbí ẹ̀gbọ́n yín náà ṣáà ń ṣerun ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀, mo ṣáà ń rí irun lórí wọn, irun tuntun tuntun. Ṣé wọ́n sọ fún ẹpọ́dọ̀ mi làwọn tí ń ṣe ni? Ẹjọ́ tó lọ lọ́hùn ṣe ni ká bá mi pawó, ẹ má bá mi náwó.
Báyọ̀, ẹ̀rín rẹ̀ pa mí. Jọ kí ló wá wà láyé fún? Iṣẹ́ tó ti ń ṣe látijọ́ yìí, ibo ló wá wà?
Sójú ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ ni lórí ọ̀rọ̀ pé a fẹ́ rí póòlù àbí àrí póòlù.
Ìwọ náà wo ọmọ inú ẹ, wo ọmọ inú ẹ, wo iye tó contribute, wo iye tó contribute now.
Gbogbo àwọn tí wọ́n ń sọ yẹn, àwọn náà mọ ibi tó ti ń ṣiṣẹ́, àwọn náà mọ irú ibi tó ti, àwọn náà mọ irú owó tí wọ́n ní. Àwọn kí ni títí ṣé báwo ni wọ́n máa fi láìfì tèmi wé láìfẹ́ nìkan?
Kò sí problem, but try láti lọ wẹ̀rí ẹ sórí ògùn.
Kémi lọ wẹ́rí mi.
Yes, because mi ò rí kókó ẹ rárá. Kí ni wàá ní iṣẹ́ tó ń ṣe? Kí ni iṣẹ́ tó ń ṣe? Ó wà ní ojókòó síbẹ̀, ó ní kiri kan kọ́ ẹ. Yóò sọ fún mi pé kí wọ́n máa ṣiṣẹ́ sí ẹ lápò aláìníròònù, ó rí ẹ rí dídìrín.
Èmi ló sọ gbọ́rọ̀ adúrọ̀ ọ̀rọ̀ yìí sí Kúnlé. Kúnlé, hey, lórí pé ẹ fẹ́ rí póòlù. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, nígbà tí a bá rí póòlù yẹn náà tán, kò ní síná lórí ẹ̀. Ọlọ́run gbọ́. Ní ọ̀jẹ̀ burúkú yìí. Ẹ sà, ọ̀rọ̀ yìí ti tojú sú mi. Àbí kí ni ká ti gbọ́? Oríṣiríṣiríṣi àwọn ìwọ̀sí wá bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ kàn dojúrú. Wọ́n á wò pé ẹni tó ti ń rí ọwọ́ mú díẹ̀díẹ̀, tó ń rí jájẹ, tó yẹ pé ọ̀rọ̀ tó wá fẹ́ yí bìrì padà yìí. Ẹ sà, ṣé kì í ṣe pé bóyá ogun ayé lélẹ̀ sà?
Brabayo.
Ẹ sà.
Kì í ṣogun ayé, ẹ ò dẹ̀ níṣòro. Ohun kan ṣo tẹ́ ẹ ní láti ṣe ni pé kẹ́ ẹ kún fún àdúrà pẹ̀lú ìgbàgbọ́. Ẹ gbààwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 7.
Gbogbo ìkólọ yẹn Ọlọ́run á sì dá padà fún yín. Ṣé ẹ rántí Job nínú Bíbélì? Ṣé ẹ rántí pé nígbà tó fojú wo gbogbo àwọn náà, àwọn ìṣòro báyìí, àwọn èèyàn kọ̀ sílẹ̀, ẹbí kọ̀, ọ̀rẹ́ kọ̀, ṣùgbọ́n nígbà tí àsìkò tó, Ọlọ́run dá ìkólọ ẹ̀ padà ní ìlọ́po ìlọ́po. Gbogbo àwọn ọ̀rẹ́ tó ti kọ̀, ẹbí tó ti kọ̀, wọ́n wá ń dá padà fún, wọ́n ń dá padà fún. Ṣé ẹ rántí Obedédómù nínú Bíbélì? Tí ọba Dáfídì rò pé kí wọ́n gbé àpótí ẹ̀rí lọ sílé rẹ̀ kó kú dànù, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí wọ ilé Obedédómù, ó wá dolówó sí i, ó dọlọ́lá. Gbogbo ènìyàn wá ń gbàdúrà, Olúwa ò bá dámilọ́lá bíi ti Obedédómù. Ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹ gbààwẹ̀ àtàdúrà, gbogbo kó lọ Ọlọ́run á sì dá padà fún yín. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, Olúwa kó gbàdúrà fún yín. Ẹ gbọ́, gbogbo kó lọ yín láti wákàtí kó lọ dá padà, ọ̀run kó dá padà, ilẹ̀kùn àánú látàrí wá láti gúúsù kó ṣí fún yín.
Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta.
Má jẹ́ ń bá wọn nájà tí ò ní pè mí. Má jẹ́ ń bá wọn nájà tí ò ní pè mí. Káyé máa fohun tí ò dá gbà mí lójú lówó. Má jẹ́ ń bá wọn nájà tí ò ní pè mí. Sẹ́gbó tọrọ bí tí ń wọ̀n mọ́, ní tí ń jẹ́ àlùbáríkà kan sí lára yìí.
Mo dáhùn àfọ.
Gbórógbó lẹ ni wọ́n fi gba wúrà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ń wo ní wòrógbó. Àlá lórí báwọn o, àlùbáríkà tí ń bẹ lára yín ní wúrà tí wọ́n gbà, wọ́n sì ti gba àlùbáríkà náà pátápátá.
Àfà, mo ṣe ìbúrú, ọmọdé ṣe ìbúrúkú. Mo ṣàwọn náà àfà, gbogbo iṣẹ́ mi ò lọ déédéé mọ́. Gbogbo ibi tí mo ti ráàánú gbà mi ò ráàánú gbà ń bẹ̀ mọ́. Gbogbo àwọn tó ṣe mí láàánú wọ́n ti kọ̀yìn sí mi àfà. Àfà àwọn dára. Àfà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi àná bíbẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣé mo lè mẹ́ni tó wà ń di ọ̀rọ̀ mi? Àfà, ṣọmọdé ni mo fẹ́ mọ̀, ṣàgbàlagbà ni mo fẹ́ mọ̀, ṣé èèyàn dúdú ni àbẹ́yàn funfun? Àfà, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, má yẹ káyé mi bàjẹ́ tán.
Ìyá, ṣe rí lórí ẹni tó gba àlùbáríkà, ẹjẹ́ agbóyún ti síbì kan n tó ń bẹ́ ńlẹ̀ ju ní tẹ́ ń sọ ń lọ. Bẹ́ẹ̀ ti lálàáfíà ló ṣe pàtàkì, iṣẹ́ ń bẹ́ ńlẹ̀ tẹ́ ṣe ẹ ọ̀sán yẹn fi gbàwẹ̀ ni, òru yẹn máa fi porúkọ lọ́yìn fún yín láwọn orúkọ Ọlọ́run mẹ́ta kan. Ńgbà tó bá dijọ́ keje tẹ́ ṣeré eléyìí, ńgbà náà láwa jókòó àdúrà fún yín. Ẹ gbọ́, ní gbangba báyìí lájókòó àdúrà náà, ń fún yín lórúkọ Ọlọ́run mẹ́ta náà, Ọlọ́run yóò sì ṣe ẹ rí àná náà tàbá parí àdúrà náà.
Àfà, ẹ wò máa ṣe nǹkan kíkan tẹ bá ní ṣe báyìí máa ṣe kí lẹ́gùn mi ṣe tó lóun ò farọ́jọ afẹ́fẹ́ ṣọ́ ni má yẹ káyé mi bàjẹ́.
Ẹ máa sọ fọlọ́run báyìí pé yá Sẹ́kíyù, yá Tọ́hírù, yá Kudusi,
Ìyá Sẹ́kíyù, yá Tọ́hírù, yá Kudusu.
313 lẹ́ẹ̀ máa ṣe lẹ́yìn tẹ́ ẹ bá ṣe astaghfirullah sallallahu alaihi wasallam la ilaha illallah alhamdulilayi ọgọ́rùn ọgọ́rùn lẹ́wà wọnú orúkọ Ọlọ́run lọ. Ẹ rí ìyànà Ọlọ́run tó pọ̀, ṣùgbọ́n ẹ fi ìgbàgbọ́ sí tí mo wí fún yín o, ìgbàgbọ́ ló lè má dúró àgbà. Ẹ tẹ́wọ́ ìjà ṣàdúrà. A'udhu billahi minash shaitani rajim. Ẹ mọ̀ sàmì. Bismillahi rahmani rahim. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlilin. Wa arsala alayhim tayran ababil.
Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ọpọ́n ti sún jura wọn lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu wọn kọ́, ọ̀nà tí kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀rẹ́ ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ọpọ́n ti sún jura wọn lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu wọn kọ́, ọ̀nà tí kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀rẹ́ ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, Ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ọpọ́n ti sún jura wọn lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu wọn kọ́. Ọ̀nà tí kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀rẹ́ ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ọpọ́n ti sún jura wọn lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu wọn kọ́. Ọ̀nà tí kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀rẹ́ ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́, ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún o, ó tójọ́ mẹ́ta.
Your pin.
Ọpọ́n ti sún jura wọn lọ, ẹ̀wẹ̀nu lẹ̀ ẹ̀wẹ̀nu wọn kọ́.
0041.
Ọ̀nà tí kálukú gbé gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀rẹ́ ó tójọ́ mẹ́ta. Ó tójọ́ mẹ́ta, ẹkún àtijọ́.
Báyọ̀. Ó ṣe gan ni, I really like my hair. It's very nice. And the other hairstyle tó ṣe fún Bísí ńgbà tó wálé láti US yẹn.
Oh,
Ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń pè mí gan. Wọ́n ní táwọn bá dé ìlú yìí, àwọn láti ṣe style yẹn ṣáá ni. You're a very hardworking guy. Just keep it up, eh?
thank you, ma.
All right, you're welcome.
Yeah, ma.
All right. Okay.
Ẹ bá mi kí ọ̀nà rí kùtẹ́ bá délé wọn.
Wọ́n á gbọ́ kò ṣe. All right. Bye.
Bye. Ọmọ ilé sílẹ̀ yìí. Yakub. Ọjọ́ kan ń bọ̀ wá o, tá ò jọ wá o. Nínú ilé mi, èmi pẹ̀lú ìyàwó mi, àtọmọ tí a bá bí.
Báyọ̀, ṣé bó ṣe máa ṣe fún gbogbo àwọn obìnrin tó máa wá sí ìbàlẹ̀ lélẹ̀?
No, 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 mi kì í kọrin fún wọn, ìwọ nìkan ni.
Wọ́n bá sọ̀rọ̀ orin Báyọ̀. I'm talking about the feet.
Báwo ni fẹ́ ṣe àfi kí n ṣe báyìí náà bí ṣe máa ṣe náà rèé. Àbí mi ṣáà ní mú ọwọ́ sẹ́yìn kí n kàn máa ṣe báyìí, máa fi ọwọ́ kan dì mú, máa dẹ̀ máa fọwọ́ kan ṣe.
Ó feel wípé tó bá kàn ṣẹ̀ṣẹ̀ fóbìnrin, just, I mean, gbogbo obìnrin tó bá wá síbí báyìí, tó bá ṣẹ̀ṣẹ̀ fún wọn báyìí, tó fọwọ́ pa wọn lẹ́sẹ̀, tó ń ṣe gbogbo eléyìí, nǹkan kò dẹ̀ ní tì díẹ̀ yọ.
Bébí mi, kò sí bí mo ṣe máa ṣe pedicure fóbìnrin tí mi ò ní fọwọ́ kan. Kò dẹ̀ sí bí mo ṣe máa fọwọ́ kan obìnrin lẹ́sẹ̀ tí ò ní yọ nǹkan kan, ṣùgbọ́n owó ló máa yọ.
Nǹkan tí mo bá ìsọ̀kan nìyẹn, Báyọ̀. I'm not comfortable with this job that you're doing. Mo ò like it. Wọ́n máa fọwọ́ pa àwọn èèyàn lẹ́sẹ̀. I don't like it. I don't.
Kẹ́mi, Kẹ́mi, má jowú o, má jowú. Ṣorí iṣẹ́ tí èmi ṣe, iṣẹ́ obìnrin ni. Wọ́n tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ fẹ́ mi, ìwọ náà ó máa farada nǹkan tó pọ̀ gan.
Báyọ̀, stop it, please. Ah, mo sọ fún mi pé mo ò like nǹkan, mo sọ fún mi pé máa jẹ. I don't like that. Mi ò like iṣẹ́ tó ń ṣe náà, Báyọ̀. I don't like it. Do something else.
But mo wà comfortable pẹ̀lú nǹkan tí mo ń ṣe.
Well, I'm not comfortable.
Business olórúkọ mo tún lè ṣe tó lè máa fa owó wọlé fún mi mú ìwà ń bì.
Báyọ̀. Ah, mi ò mind. Bẹ́ẹ̀ wá little change kan kò fi start up something. I don't like it or will maybe be 100 million more okay. Right? Tí kò bá dé tó, tí 100 million ò bá tó ẹ, I can introduce you to, I mean, some big boys, some top shots. Tó máa ti fi kún, tó máa tún fi kún 100 million yẹn, you do something big. Ah, ń ṣe ẹsẹ̀ wa máa, please.
Ah. Okay. Ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ló ń sọ, ọ̀rọ̀ ló ń sọ, but ìṣòrí nǹkan tó sọ yìí, mo rí pé nǹkan tó dáa ni, ṣùgbọ́n o kàn sọ nítorí nǹkan kan bí o ṣe nítorí pé ó ń jowú, ó ń jowú, ó ń jowú.
Báyọ̀. Please, no sílẹ̀ tó fi ń ṣòwò.
Ah, ẹjọ́ kan ń bọ̀ wá.
Báyọ̀, mo fẹ́ rí ẹ.
Báwo ni Tọ́lání? Yakub, sir. Yeah, wá.
Bá mi fún Tọ́lání ní drink kí jókòó dé mi ní ọ̀hún yẹn, mo ń bọ̀ kí n kò sáré parí iṣẹ́ tí mo ṣe fún customer.
Báyọ̀, ṣé mo sọ fún ẹ pé ebi ń pa mí ni? Àbí mi mú drink sí rí? Mo ní mo fẹ́ rí ẹ, ó dẹ̀ sọ pé kọ́lọ́ yẹn kọ́ fún mi ní drink. Ṣé kí ló ṣe ẹ náà? Mo ní mo fẹ́ rí ẹ, àbí? Ah!
Jẹ́ kí n parí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́ náà. Wọ́n náà ṣàgbọ́wé Yorùbá. Bó tiẹ̀ ṣe kiri wàá ṣáà bó gbówé dáadáa wàá kà nígbà tó wà primary school. Ó ní iṣẹ́ lóògùn iṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga àti bẹ́ẹ̀ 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 lọ. Ah, jẹ́ kí n parí iṣẹ́ lọ jókòó.
Iṣẹ́ òṣìwò ló ṣe Báyọ̀? Mo ní bóyá ká ríra pé mo fẹ́ rí ẹ. Ah!
Jẹ́ kí n parí iṣẹ́ tí mo ṣe fún customer.
Kọ́sítọ́mà àbí kí ni mo gbọ́ lẹ́nu ẹ̀? Ooo, o rò pójú ń dùn mí. O rò bí mi mọ̀kọ́ tí mo ṣe àbí? Ṣé kọ́sítọ́mà lélẹ̀? Kọ́sítọ́mà lélẹ̀ àbí? Abáwọn oníranù, àwọn rádaràda, àwọn onídọ̀tí tẹ́jọ́ gbéra ike tẹ́jọ́ ṣòṣì àti ẹlẹ́yà àti ìranù. Ó wọ́n sọ fún mi pé lè kọ́sítọ́mà, ó rò pójú orí mi ò pé ní mi mọ̀kọ́ tí mo ṣe Báyọ̀. Kọ́sítọ́mà lélẹ̀ àbí? Kọ́sítọ́mà náà ni.
Tọ́lání, Tọ́lání, ṣé o fẹ́ lé customer kúrò ní ṣọ́ọ̀pù mi ni?
Kọ́sítọ́mà indeed. Kí ni? Wo ṣé kọ́sítọ́mà tó sọ inú ń bí mi? Mo ní kì í ṣe kọ́sítọ́mà, mo mọ̀ pé kì í ṣe kọ́sítọ́mà. Báyọ̀, mo fẹ́ rí ẹ, jẹ́ ká lọ ríra.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí ọ̀rọ̀. Sórí mi ì like nǹkan tó ń ṣe o. Mi ò like ẹ o, mi ò like ẹ o, mi ò like ẹ o. Ọ̀nà fún ọ̀nà rún o.
Ah,
Ọ̀nà fún ọ̀nà rún o. Má bà business mi jẹ́ o.
business òṣìwò, business òṣìwò. Báyọ̀, jẹ́ ká ríra, mo fẹ́ rí ẹ.
Ẹ wo ẹ tó lọ́nà ẹ má bínú nǹkan tó ń Yes.
Ah, Báyọ̀, ṣé tó bá tún sọ pé ẹ má bínú, tí bá tún pé ẹjọ́ torí ọ̀lẹ́ má bínú, má fún ẹ ní fọ́tí. Bẹ́ẹ̀ ni fọ́tí tó gbóná ni máa dún ẹ. Ta ló ń bá gbé kó má bínú? Ó ń bá kó tó bínú òṣì dànù.
Tọ́lání, kí ni mo gbọ́ tó ń sìn?
Kí ni? Mo ní máa fún ẹ ní fọ́tí, kí ló fẹ́ ṣe?
Wàá fún èmi ní ìfọ̀tí.
Yes.
Ok. Kí ló tó bí mi jù? Out. Kò tó rí Báyọ̀ ìmí. Out right now.
Ó ní kémi jáde. Báyọ̀, kémi jáde.
Jáde síta.
Ìwú ní kémi jáde nínú bíbá ìbáyọ̀. Ṣé mo mọ̀ pé èmi àti ẹ àmọ́ bí bíbá ìṣe jẹ́? Ó mọ̀ pé mo mọ bí bíbá ìṣe rí. Èmi ló wá sọ pé kí n jáde ládùúgbò gbogbo àwẹ̀ sí mo gbà torí tiẹ̀ Báyọ̀. Ládùúgbò bí mo ṣe ń sá káàkiri tí mò ń já sígbó já síjọ torí pé kò lè jẹ́ èèyàn. Ìwọ wá di èèyàn tán àti àwọn owó tí mo ná. Ó wá sọ fún mi pé kémi jáde nígbà torí kíní lára yẹn wà ní.
Tọ́lání, ṣó gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu ṣá?
Kíni?
Tó ń sìn o tí wọ́n ń sèrègùn fẹ́ mi. Ìtàn tí àwọn ọmọọṣẹ́ mi ò gbọ́ rí o ti bẹ̀rẹ̀ sí pánsìn. Ìtàn tí àwọn kọ́sọ́mà ò gbọ́ rí o ti bẹ̀rẹ̀ sí pánsìn. Òun sọ sí pé wọ́n gbàwẹ̀ torí mi, ìwọ náwó nọ́ra ó ṣe gbogbo ẹ̀.
Hey!
Kíni?
Bayo, what is it? Kí ló dé? Why you barking like a dog? Ah! No, I don't like this o. Mo ò like ẹ o. Aunty, ẹ má bínú o, ẹ káàsán. Mo gbọ́ tẹ́ sọ wípé ẹ gbà àwẹ̀, ẹ ṣe some shit like that, yeah? Okay, gbogbo nǹkan tẹ́ sọ pé ẹ ṣe, tẹ́ kàn ń pariwo pé ẹ ṣe yìí. How what èlò náà ẹ jọ?
Wo jọ má bèbè lórí question ṣì kò bí Báyọ̀ fúnra rẹ̀. Òun kò fúnra ẹ̀ mọ̀ pé worth ₦10 million. Gbogbo wàhálà mi làgó mi jábàrábá mi káàkiri, ó mọ̀ pé worth ₦10 million. Yes.
Báyọ̀, ṣó ti rí nǹkan tó dálẹ̀? Nígbà tó ti stoop ara ẹ̀ so low, ó belittle ara ẹ̀, ó jẹ́ kí àwọn dirty girls kọ́ máa sọ̀rọ̀ sí nítorí ₦10 million, just ₦10 million. Kò ń ṣe fault ẹ̀ ṣòtúbọ̀, kò ń ṣe fault ẹ̀ rárá àti rárá ni. Ó disgrace me, ó embarrass me, in fact, ó insult me.
Èmi ṣé mi ni wọ́n bá wí? Báwo rárá kọ Báyọ̀ ṣòtìrì wọ́n wá gbà lẹ́mìí kí ni ẹ ṣé wọ́n wọ́n 10 million?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n 10 million náírà. Ṣé wọ́n fi 10 million ṣé wọ́n fi ṣeré ni? Ṣé 10 million ṣé wọ́n fọ́kàn mi? Yes! Yes! 10 million naira ni mo ná lórí bíbá yìí. Eléyìí wọ́n bá eléyìí Báyọ̀ eléyìí wọ́n bá sọ sí sílẹ̀. Ìkànnì àwọn ọmọ
Idiot, can you imagine? Ó sọ pé òun ₦10 million. Ṣé òun lè òun ti rí ₦10 million rí? Ó dájọ́ kọ́ ni. Báyọ̀, but hey, má fọwọ́ mi, má fọwọ́ mi.
Please. Má jẹ́ kó bọ́ síta.
Can you imagine?
Wo mo ti tì mọ́ bẹ́ẹ̀.
Oh, ẹ bá filẹ̀. Ṣorí 10 million tó pariwo yẹn, àwọn sójà sì máa kò tó máa nà ₦10 million ni máa kó fún wọn pé wọ́n ṣe.
Ọ̀ mo ti tì mọ́ nínú ilé mẹ́rin. Má yẹ kọ́nà, má yẹ kọ́nà jọ.
Can you imagine rubbish? Ó ti sọ eyín bẹ́ẹ̀ mi mọ́, kí ló dé? Ó ti tó.
ترميهم بحجارة من سجيل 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 ترميهم بحجارة.
Àáfà Fàlàkì ẹ̀ ń sùn ni.
Anakumula. Ṣé mo sùn? Mi sùn.
Ara ẹ̀ sùn tẹ̀sí mọ́ tó yọ lójú sábì.
Anakumula.
À ń dábì padà sórí ìkàlẹ̀. Ẹ gbọ́dọ̀ sínú àsìkò báyìí.
Anakumula. Anakumula. Tàjú tí mo lọ rèé sí lánàá ló fà, ẹ má bínú.
Ẹ dákun, ẹ má jà sùn.
Bismillah.
Wa inna jundana lahumul ghalibuna.
Lahumul galibuna wa inna jundana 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 lahumul galibuna wa inna jundana
Wa inna jundana lahumul ghalibuna. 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 Wa inna jundana lahumul ghalibuna.
wa inna jundana lahumul galibuna wa inna jundana lahumul galibuna wa inna jundana lahumul galibuna.
Wa inna jundana lahumul ghalibuna. Wa inna jundana lahumul ghalibuna.
Hello there. Ah, ibo ló ń lọ nínú òrùn yìí?
Oh, down the road ni mò ń lọ.
Mi mọ̀ bóyá o máa rí bákan tí bá sọ pé kí n help ẹ kó tiẹ̀ kúrò lórùn.
No problem.
Àwọlé dẹ̀.
Okay.
Mo rí pé mò ń bá ẹ sọ̀rọ̀ o, kàn dá mi lóhùn, kan wò mí lójú náà ni. Má bínú sí mi tí n bá ṣe ẹ pé for the first time tí mi àti ẹ ríra, mo lè gba aṣọ Ọlọ́run ẹ̀. Kò sí nǹkan kan méjì ju pé mo appreciate ẹ gan-an lọ. Mi ò dẹ̀ lè hold ara mi. Òun ló fà á tí irú ẹ̀ fi ṣẹlẹ̀, and I don't know, maybe you understand me, àbí bí ẹni pé wọ́n gan free pẹ̀lú mi. Nǹkan ṣáà rí má rí mi bíi pé èèyàn rádaràda bí èèyàn kan ni. Èèyàn lè rí irú ẹ̀ báyìí kó má appreciate ẹ̀ tó bá ń bínú sí èèyàn. Bí ẹni pé nǹkan ṣe èèyàn ni. Mo ṣe ní kó jọ.
Kò sí problem maturity.
Maturity ni.
Yeah.
Understanding ni.
Yeah.
Méjèèjì tó sọ yẹn ni mo appreciate jù. Ewu yẹn dẹ̀ tú lára mi. So I enjoy me.
Go try.
Mo try.
Yeah.
Mo accept pé mo try yẹn. Nítorí pé nígbà tí mo wà ńbẹ̀, ó get ẹ̀. Ìgbà tó lọ lọ́wọ́ yẹn ni mò ń rò pé, ah, ṣé kìí ṣe pé bíbí màmá rò mí rò pé bóyá for the first time tí mo dẹ̀ pàdé òun, ah, bọ̀bọ́ yìí raw, bọ̀bọ́ yìí, I don't know. Òun ni mo kàn tiẹ̀ ṣe wò pé kí n kàn fà sẹ́yìn díẹ̀. But ní ìsìn tuntun wá rí pé maturity ni. Ah, so ready for me.
No problem. Ìwọ ló máa rẹ̀.
Èmi ló máa rè.
Ìwọ ló máa rẹ̀.
Máa sọ fún ẹ pé lómi tèmi máa ń rọ́kùn ni.
Okay, mo bọ̀.
Okay.
I'm coming in. Ibi ló máa rẹ̀ ráì.
Rò pé mọ̀ nǹkan tó sọ rárá kí. Because tó bá yẹ pé mọ̀ nǹkan tó sọ ni, ò ní fún lóyún tó kó sọ pé kó lọ ṣẹ́yún.
Fọlákẹ́, Fọlákẹ́, máa wojú ẹ̀ jọ, ìwọ náà imagine ṣó ṣe rí wọ́yọ̀, ṣó ṣe rí wọ́yọ̀.
Ẹ́ dá padà jọ. Ó fọ́ ní gan. Kò ṣe rí mọ́yàn. Ọ̀rẹ́ mi, ṣó fún ní mọ́tò àbò fún ní mọ́tò?
Mo fún ní mọ́tò.
Àìsí tí mọ́tò yẹn ló ṣà ń dùn wá àbí wo bí jẹ́ kí n sọ fún ẹ, daddy ò gbọ́dọ̀ bá yín bí, tí daddy bá bá yín bí, wàhálà ni.
Bẹ́ẹ̀ ló ṣi sọ́hùn jọ, ọ̀rọ̀ òṣìwọ́ ló ń sọ tó dùn mọ́ lẹ́nu. Wò ó bó ṣe wà kò lè ṣẹ́yún, dáadé ò lè jà níbọ̀, ó ń ná àbúrò tó gbójúlé.
Jọ, ta ni àbúrò tó gbójúlé yẹn gangan?
Ẹ kí ló ń ṣẹlẹ̀ bí o? Ṣé o sì?
Ẹ káàbọ̀ sà.
Kí ẹ wọlé ariwo, kí ló dé?
Daddy kò sí àkọsí kan, à ń sọ̀rọ̀ ni, à ń yanjú ọ̀rọ̀ kan ni. Ẹ̀ sọ̀rọ̀.
Àyànjú nǹkan kan o, dádì, àyànjú nǹkan kan. Ó fún ọ̀rẹ́ mi lóyún ni o.
Ọ̀rẹ́ ẹ̀ tó lóyún dà?
Ọ̀rẹ́ mi ni, ó lè ní kó lọ ṣẹ́yún.
Ìwọ ló lóyún?
Bẹ́ẹ̀ni sá.
Akin, ó mọ ọmọ ìrí.
Daddy, ẹ má dà lóhùn, mo mọ̀ bákan bákan.
Ó mọ̀ sà, kódà ó tún ra mọ́tò fún un.
Ìwọ lọ ra mọ́tò tó lò.
Bẹ́ẹ̀ni sá.
Akin jọ tí o gbé mọ́tò dé. Ṣé mo sọ fún ẹ pé ta ló ra mọ́tò fún oníyàwó ẹ ni? Mo ní ṣe lè rí ara ìyàwó ẹ kankan àbí? Ṣé ìwọ ra mọ́tò yẹn fún un?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti lóyún báyìí.
Bẹ́ẹ̀ni sá.
Oṣù ọ̀pọ̀ ti lóyún.
Bẹ́ẹ̀ni sá.
Kò ṣe kó ń tọ́ mi jẹ.
Rárá sá.
Ẹ lọ sọ fún àwọn fámìlì bó ti gbà. Ẹ sọ fún àwọn òbí yín kó mú déètì. Ẹni bàbá Akin ti gba ìyàwó toyúntoyún.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé.
Akin kọjá.
Ṣé kò sí pé mo ti ṣe omi gbé ṣe?
Sà.
Ẹ ṣe tọ̀tọ̀. Kí ló ṣe? Wọ́n ti gbà á. Wà á bí láyọ̀.
Àmín, àmín,
Wà á bí láyọ̀. Tẹ́nìkan bá rí kó má bí ọ̀rọ̀ ọ wá ṣáájú ẹ̀ ojú òní jẹ́ o.
àmín, àmín.
Ojú òní àbúrò. Àmà ìwà.
Sà, kúnlẹ̀ kí bàbá ọkọ ẹ, kúnlẹ̀ kí bàbá ọkọ ẹ, kúnlẹ̀ kí wọn dáadáa.
Ìdọ̀ àbí chẹ́ǹjì lọ. Wọ́n fi lọ wọ́n tó jẹ́ ẹ̀ kọ́ máa tẹ̀lé o.
Ẹ má wọlé sà, ẹ ṣé sà. Yes sir.
Wà á bàbí o.
Daddy, ẹ jẹ́ kí n fún wọn.
Kọ̀kẹ́ 33 33 24 05, 33 33 24 05.
Yes, sir.
Òyìnbó sílẹ̀.
Bẹ́ẹ̀ sir.
Jẹ́ kí n fún ẹni kejì.
Yes, sir.
0805 65 23 34 01.
Okay, sir. Yes, sir.
Ẹ jẹ́ ìdí ẹ̀ pẹ̀lú ẹ̀rọ pẹ̀lú o tó o bá ṣe oyún yẹn màá rẹ̀ lẹ́wọ̀n.
Yes, sir. Yes, sir.
Màá rẹ̀ lẹ́wọ̀n yìí.
Ẹ ṣé gan, sir.
Daddy, nígbà tẹ́ ẹ̀ fi yàn rí tẹ́lẹ̀ for the first time, tẹ́lẹ̀ agree.
Tó lò lóyún fún ẹ àbí?
Àmì ò tí ì ṣú ọ.
Àìrọ̀ má sọ pé o ti ṣú ọ nígbà tó mọ̀ pé ò ní fẹ́ kí ló bá mọ́tò lọ́wọ́ ẹ̀ fún?
Màá ní ṣerú ẹ̀.
Ayé ń ṣe ẹ báyìí ṣe ṣe tó máa fi di bàbá ọmọ ẹ nìyẹn. Ẹ ò mọ̀ wí bó já olùkọ́ àwọn bí ẹ tí ojú kòkòrò tó ń rí lójú ẹ̀ kiri yẹn. Ó ń fa àyàn láyà ya, ó ń fa àyàn láyé ya. Ah, bàbá wa tẹ̀mí, I'm proud of you. Tó o tiẹ̀ ti break record kò sẹ́ tó múlò obìnrin yẹn wálé wálé. Akíyó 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 wàá rọ́mọ gbé.
Kò tiẹ̀ yé mi mọ́ rárá. Kò sọnù àbáyọ kankan mọ́. Àwọn iṣẹ́ tí mo ti ń gbà wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò gbà mọ́. Àbí iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ iná ọkọ̀ ni. Ó lójú lọ́ọ̀yà tó lè bá mi dúró. Àwọn case tí máa handle tó jẹ́ pé mo kàn lè gbé fún ọmọ pé kọ́ ọmọ lọ ṣe. Iye tí n bá béèrè lọ́wọ́ wọn ni wọ́n máa kó fún mi. Wọn ò tiẹ̀ gbéṣẹ́ dọ́dọ̀ mi mọ́ rárá ni. Àìmọye àwọn nǹkan míì náà tí mò ń ṣe tí mi ò tiẹ̀ rójútu ẹ̀ rárá mọ́. Kí ló wá dé? Mo dẹ̀ pè yín pè yín pè yín, wọ́n lẹ travel. Ẹ́ nǹkan ti bàjẹ́ gan tipẹ́tipẹ́.
Àwọn ọmọ tí mo ní ọmọ ṣe bùjẹ́bù dànù fún kọ́, ó sì ń ṣèyún.
Kò sọmọ tí mo gbé tí mi ò ṣe bùjẹ́bùdànù fún. Èyí tí mo fún lówó kéré jù ni máa ń fún ní ₦200,000. I swear to God, kò sí kankan tí ò kì í appreciate mi lẹ́yìn ìgbà tó bá wá sọ́dọ̀ mi tán. Máa fún wọn lówó bẹ́ẹ̀ ni pé bóyá mo fẹ́ dá wọn lókòwò ni.
Èèwọ̀ wo mo tún kà fún ọ pé kò má ṣe?
Ṣé bí èyí mo fi sọ fún yín pé ọkàn mi balẹ̀ nígbà tẹ́ ṣe kínní fún mi tán? Tẹ̀lé bí kí n má sún mọ́kùnrin. Kí ni mo fẹ́ wá lọ́dọ̀ ọkùnrin? Ọ ní kí n má sún mọ́kùnrin tẹ́ bá mi sọ nìyẹn. Nígbà tó obìnrin pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ. Ibo lèèyàn ti sún mọ́bìnrin dé tán tí màmá jẹ́ pọ́kùnrin lókùn tí mo fẹ́ máa sún mọ́.
N ò ṣe tì rí, ó sì dá ọ lójú pé ọ ṣe ohun tí mo ní kó o má ṣe.
Mi ò jèwọ́, mi ò so mọ́kùnrin. Mi ò sún mọ́kùnrin, ẹ má dà mí lórí rú.
Má bà iṣẹ́ jẹ́ fún mi o. Wò mí, n ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ọ ṣe. Èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dùn. Iṣẹ́ àwọn bàbá mi ni.
Bàbá mi ò sún mọ́kùnrin. Mi sún mọ́kùnrin. Ìṣòro tí mo ní ọ̀nà tẹ́ bá fẹ́.
Mo ní o ti jẹ èèwọ̀ kan.
Oh my God. Ah.
Ó sì dá ọ lójú.
Ó dá mi lójú ju nǹkan mi lọ. A ní mi ò sún mọ́kùnrin. Èmi àtọkùnrin ò jọ.
Ọ̀dà bó bá jẹ́ bẹ́ẹ̀. Wò ó kó gún Ọ̀rúnmìlà. Ìwọ láwọ́ àwa lọ́gbẹ̀rì, àjọ rìnrìn àjò yìí ni. Ẹ̀yin ìyá mi òṣòro mọ́nìgà, àfíẹ́ gẹ́gẹ́ níyẹ̀. Làáhàn mi báyìí ń bàtà ké ló tún fẹ̀. Gbólógì ní bàgàjà, ojú atólé atóko. Lọ́wọ́ kógún. Mọ̀ wò.
Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí.
Orí ilẹ̀ ìpè náà mọ̀dé yìí. Ẹ ń gba ọ̀gbun ìsàlẹ̀ ilẹ̀ wá sú ni. Bá a bá wá sókè ìpè bá wá ṣeré kò burú. Ká bá wọn jẹ, ká bá wọn mu, ká bá wọn lò pọ̀, ká jọ ṣe gbogbo nǹkan. Ẹ gbọ́, ní àwọn kinní òkè ìpè yìí wọn ní fẹ́ bá yàn sọ̀rọ̀ pẹ̀lú bí mo ti wà yìí. Kódà bí wọ́n gun ọkọ̀ wọn ò ní fẹ́ gbé yàn. Ó dáa mọ́dọ̀ ọlọ́mọge o.
Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, Ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí. Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí.
Hello there. Ah, ibo ló ń lọ nínú òrùn yìí?
Oh, down the road ni mò ń lọ.
Mi mọ̀ bóyá o máa rí bákan tí bá sọ pé kí n help ẹ kó tiẹ̀ kúrò lórùn.
No problem.
Àwọlé dẹ̀.
Okay.
Ó ń bínú sí mi.
Kí ló ń fà bínú bínú?
Mo rí pé mò ń bá ẹ sọ̀rọ̀ o, kàn dá mi lóhùn, kan wò mí lójú náà ni. Má bínú sí mi tí n bá ṣe é pé for the first time tí mi àti ẹ̀rí àmúdẹ̀ gba aṣọ ọlọ́run ẹ̀, kò sí nǹkan kan méjì ju pé mo appreciate ẹ̀ gan-an lọ. Mi ò dẹ̀ lè hold ara mi. Òun ló fà á tí irú ẹ̀ fi ṣẹlẹ̀, and I don't know, maybe you understand me, àbí bẹ́ẹ̀ ni pé wọ́n gan free pẹ̀lú mi. Nǹkan ṣáà rí má rí mi bíi pé èèyàn rádaràda bí èèyàn kan ni. Èèyàn lè rírú ẹ̀ báyìí kó má appreciate ẹ̀ tó bá ń bínú sí èèyàn. Bẹ́ẹ̀ ni pé nǹkan ṣèyàn ni. Mo ṣe ní kó jọ.
Kò sí problem, maturity ni.
Maturity ni.
Yeah.
Understanding ni.
Yeah.
Méjèèjì tó sọ yẹn ni mo appreciate jù. Ewu yẹn dẹ̀ tú lára mi. So I enjoy.
Go try.
Mo try.
Yeah.
Mo accept pé mo try yẹn. Nítorí pé nígbà tí mo wà ńbẹ̀, ó gẹ̀tẹ̀. Ìgbà tó lọ lọ́wọ́ yẹn ni mò ń rò pé, ah, ṣé kìí ṣe pé bèbí màmá rò ní rò pé bóyá for the first time tí mo dẹ̀ pàdé òun, ah, bọ̀bọ́ yìí raw, bọ̀bọ́ yìí, I don't know. Òun ni mo kàn tiẹ̀ ṣe wò pé kí n kàn fà sẹ́yìn díẹ̀. But ní ìsìn tó tún wá rí pé maturity ni. Ah, so ready for me.
No problem. Mo ló máa rẹ̀.
Èmi ló máa rí.
Mo ló máa rẹ̀.
Máa sọ fún ẹ pé lómi tèmi máa ń rọ́kùn ni. What? Okay, mo bọ̀.
Okay.
I'm coming in. Èmi ló máa rí, right?
Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí.
Wá sẹ̀kan sí i.
Ayé mi o.
Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí.
Ah! Bàbá, ẹ bọ́ra. Kò yé mi, kò yé obìnrin ni mo gbé.
Ọ sì lọ́ọ́ jẹ ìwọ̀.
Ẹ fẹ́ rí bí lágbájá, ẹ dákun ẹ jọ̀wọ́ o, ó ṣe pàtàkì kẹ́ bèrè lọ́wọ́ orí.
Ṣọ́ọ̀ ti rí pọ́ jẹ ìwọ̀ báyìí? Ṣọ́ọ̀ ti wá rí báyìí? Wò ó, àwọn ọmọ tí òun fún ní orógbó tí mo ní kó máa fún lórógbó,
Àgbà yìí àwọn lẹ́lẹ̀.
Kí lélẹ̀?
Orógbó, of course. Ah.
Fún mi lórógbó gbà.
wọn wá gborógbó mọ́ báyìí o. Kò sọ́mọ kankan tí ó gborógbó mọ́. Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí gbogbo àwọn tó ti fún ní orógbó òun? Wọ́n dá orógbó padà fún.
Ah! Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ gbòòrò. Bàbá, ẹjọ́ tó ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ má jẹ́ kí gbòòrò ẹjọ́ tó ọlọ́mọ mo tún mú ẹ̀mí gbọ́dọ̀ gbòòrò tí bá gbòòrò máa kú, ẹjọ́ má jẹ́ gbòòrò.
Ìgbà tí mo ṣiṣẹ́ fún ọ, kí mo sọ pé wọ́n ṣe fún ọ?
Ẹni ìfà.
Ìfà. Àwọn ọmọ tí wọ́n ń gbowó lọ́wọ́ rẹ̀ ń, kí lohun tí wọ́n ń wá? Ìfà náà ni. Ìwọ tá a sì ṣiṣẹ́ fún, kí ló ń wá? Ìfà. Ẹni ọba ń wá fà ńkọ́? Wọ́n ń wófò náà ni. Gbogbo orógbóhun ló dá padà fún ọ.
Bàbá, ẹjọ́ tó ọlọ́wọ́, obìnrin ni mo rò pé mo gbé kí tó aṣọ ordinary ọkùnrin ni mo bá lájọṣepọ̀, ẹ bọ́ra, ẹ ṣàánú èmi náà, ẹjọ́ tó Ọlọ́run, kí ló rọ àbáyọ.
Ọ̀dà, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ńgbà ọba délẹ̀ tán lẹ́wàá máa pajú mẹ̀mẹ̀ tẹ́ máa pajú mẹ̀mẹ̀. Láàárọ̀ náà báyọ̀. Ní kíákíá ni o, kò gbọ́dọ̀ dọ̀la. Àmọ́ ó máa lọlé,
Ah, no, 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 no. Ah, no, bàbá, ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín.
máa lọlé. Wọ́n wá gbogbo ọ̀nà àbáyọ.
Bàbá, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ kí n wà pẹ̀lú yín, máa sún bí ẹjọ́.
Kọ́ọ̀sùn bò.
Bàbá, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ sunu ní àbí kí n sọ̀dọ̀ àwọn ìyá yín bí ẹjọ́ tó Ọlọ́run.
Àwọn ò mú mi lóru, ẹ̀jẹ̀ ni wọ́n sì mú.
Ah, ẹ̀jẹ̀, ẹjọ́.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́lé, mọ́ ọ lọ, kò séwu. Bọ́ ọ bá ti dé, ìwọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹni kí n fọkàn balẹ̀.
Fi ọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, kò séwu.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Mọ́ ọ lọ. Ǹlẹ́. Wọ́n wọ́n retí. Ó ń yẹ̀yẹ́, ó rí.
Bá a wí fún wọn ò ní gbọ́ bòròbòròbòròbòrò owó lọ́mọ wá kiri. Gbogbo ètùtù tí mo sì ní ó ṣe, ọwọ́ ara rẹ̀ mú yá ni ó mọ̀ fi ṣe. Irun malẹ̀ ṣe ń wọ̀n lọ́wọ́ nú rẹ̀. Ó ń ranù. Àtàgò báyìí àparò ń ojú wa lójú rí.
Láńlẹ́yìn tá a wíre o, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin lẹ́jẹ̀dì tẹ́jẹ̀ wọ̀, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Òkété tí bọ́rù ẹ ṣe máa gbà ó, ẹ ò tí ì rí nǹkan kan. Láńlẹ́yìn tá a wíre o, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin lẹ́jẹ̀dì tẹ́jẹ̀ wọ̀, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Òkété tí bọ́rù ẹ ṣe máa gbà ó, ẹ ò tí ì rí nǹkan kan. Láńlẹ́yìn tá a wíre o, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin lẹ́jẹ̀dì tẹ́jẹ̀ wọ̀, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Òkété tí bọ́rù ẹ ṣe máa gbà ó, ẹ ò tí ì rí nǹkan kan. Láńlẹ́yìn tá a wíre o, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin lẹ́jẹ̀dì tẹ́jẹ̀ wọ̀, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Òkété tí bọ́rù ẹ ṣe máa gbà ó, ẹ ò tí ì rí nǹkan kan. Láńlẹ́yìn tá a wíre o, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin lẹ́jẹ̀dì tẹ́jẹ̀ wọ̀, kí lẹ tí ì rí o, ẹ ò tí ì rí nǹkan kan. Òkété tí bọ́rù ẹ ṣe máa gbà ó, ẹ ò tí ì rí nǹkan kan.
Sexy baby, sexy bọ̀bọ̀, ẹ ṣerun lóge o, ọmọge tó dààmú, sexy bọ̀bọ̀, sexy baby, ẹ wá ṣerun lóge o. Sexy bọ̀bọ̀, sexy baby, ẹ ṣerun lóge o. Ọmọge tó pa ó, bọ̀bọ̀ tó dààmú, anaposa, ẹ wá ṣerun lóge o. Sexy bọ̀bọ̀, ẹ wá ṣerun lóge, sexy baby, sexy bọ̀bọ̀.
Owó mi, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́, àwọn èèyàn dá, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́, àwọn èèyàn dá, mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́.
Èèwọ̀, èèwọ̀, èmi máa kiri, kí máa kiri ṣọ́ọ̀bù mi, mo kiri padà ní ọ̀ọ̀. Ẹ̀hẹ́n. Ọmọ yẹn tún sọ pé òun fẹ́ ṣiṣẹ́. Kí ni aláyọ̀ ń ṣe lásán? No, no. Aláyọ̀ nítumọ̀. Ó nítumọ̀.
Yéè! Àgbábìyá kàná o! Sọ rántí ọjọ́ tó kọ́ wá bí.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí sá, ulcer patient ni mí, tó jẹ́ wípé tí mi ò bá jẹun láàárín ìṣẹ́jú kan sá, gbogbo ayé ló máa gbọ́. Ẹ sà, gbogbo àwọn arùn mi á bẹ̀rẹ̀ sí ní wọ́n á bẹ̀rẹ̀ ìjà táwọn yìí elérò àsungi. Ṣé mi yẹn náà wá sọ pé kí n lọ máa gba àwẹ̀ àti àdúrà?
Ẹ rí i pé ó dàbí ìgbà tábà ní èṣù fẹ́ dìídì fìyà jẹ mí, kò fẹ́ kí n rọ́nà àbáyọ ni. Ṣùgbọ́n nígbà tí mo sọ pé wọ́n ní tí n bá gbàwẹ̀ àtàdúrà kò ní sí problem mọ́, màá wà ókè, màá pé tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tọ̀ yín wá sà, ẹ lè bá mi dọ́gbọ́n sí i láì gbàwẹ̀ àtàdúrà, mi ì rí kẹ́yìn àwẹ̀ fún yàn rí. Ìyẹn ni mo ṣe wípé sà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe kíṣẹ́ mi gbèrú gan-an, kémi náà di ẹni tó ń jẹun láàárín àwo, ìyà yìí pọ̀ sà.
Tí owó ń bẹ̀ ní àárín àwò báyìí.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ run bẹ̀ láàárín àwo.
Kò dáa. Tó bá rú ni lójú, á bilẹ̀ léèrè. Èjì ló gbé ó gbẹta, ó ní bírípé bírípé lomi odó yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ ọ̀dà, dídà lomi ọkọ̀ ọ̀dà, adífá fún Oòduà àtẹwọ̀rọ̀ ńjọ́ tí ń lọ rèé tẹ ojúde bàbá rẹ̀ dó. Ó ní lọ́dún yìí bórúbọ yóò tẹ bẹ̀ dó, lọ́dún yìí bí òrúbọ yóò padà tẹ ibẹ̀ dó. Ifá yìí wípé ire ni níbi tá a gbé ti rí èjì ògbè. Ó ní ọ̀nà wà tíṣẹ́ rẹ̀ ó fi gbòòrò, tó fi là, tó fi lu, tó fi dolówó. Àmọ́ ọ̀nà kan là á gbà, onídìrí àkọ́kọ́ ńlá á pè.
Ọ̀gá mi nìyẹn.
Ọ̀gá rẹ̀ bò?
Wọn ò ní fẹ́ tẹ̀lé mi wá síbí sà. Ọ̀gá mi Christian lọ́kọ wọn.
Àbọ̀dẹ̀ lọmọkùnrin ni tí bó ti ń wá bí ti ṣe díẹ̀, ọ̀gá rẹ̀ là á pè, ó ṣe kọ́kọ́ lọ pè tẹ́lẹ̀. Onídìrí àkọ́kọ́, ẹnìkan ló kọ́ dirí. Ìwọ mẹ́ni tó dirí àkùkọ, ẹnìkan ló kọ́ dirí o, òun là á pè. So wá rí ńgbà tá a bá pe òun tán, o mọ ká ilé adó, o mọ àwọn èrè tí wọ́n ń bẹ ní Ìrèbá Ifẹ̀.
Mi gbọ́ gbogbo nǹkan báyìí.
O lè gbọ́ rí. Àwọn là á wà papọ̀, là á wà lò sórí. Agbó má jẹ̀bi ajá kan ò sí, àdàgbà má gbó ajá ò wọ́pọ̀. Níbi tí ọ̀rọ̀ lè yí dé, béèyàn bá gbàgbé gbẹ́nàgbẹ́nà kó má gbàgbé gbẹnugbẹnu, nítorí ayé yìí bí ti ń lò síwájú ní lò sẹ́yìn. Bá a bá parí gbogbo iṣẹ́ yìí tán, ó wàá wá obìnrin kan tí kinní rẹ̀ dúró dáadáa, tí ọmọ tó rẹwà dáadáa, ẹ wàá jọ láṣepọ̀.
Ìyẹn simple sir.
Bẹ́ẹ̀ bá wá jọ láṣepọ̀ tán, ọmọbìnrin òun ó padà gbéjọba lẹ̀.
Mi understand sir.
Yóò kú o.
Ẹ mo dáràn nìyẹn. Báwo ni mo ṣe máa báyọ̀ láṣepọ̀ tó máa kú? Wọ́n máa arrest mi.
Ọ sì fẹ́ rún ọbẹ̀ ní àárín àwò, wọn a máa déédéé ṣe bẹ́ẹ̀. Ọmọ ìgbà tí ìwọ ti ń ṣiṣẹ́ yìí sọ lówó ń bẹ̀. Oníkálukú gbájúmọ́ tiẹ̀ ní o. Nígbà tí ọba bá láṣepọ̀ tán, kì í ṣe lẹ́sẹ̀ kan náà ní ó kú, yóò ti lọ tiẹ̀, ẹni ẹlẹ́ni ní rẹ̀ rú sán ní.
Okay. Àgbìyànjú sá.
Èmi alẹ́ bí oṣù mọ̀ wí bẹ́ẹ̀. Wo, nígbà tó o bá wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí, sórí ọmọbìnrin tá a lò fún ọ yìí, ọwọ́ rẹ̀ wá ní onídìrí àkọ́kọ́ yóò mọ̀ gbà tí yóò mọ̀ fi ṣiṣẹ́ nílé iṣẹ́ rẹ̀. Tó ṣe pé bá ọ bá ń ṣerun lọ báyìí, àwọn èèyàn máa rò pé ìwọ ló ń ṣerun, ìwọ kọ́. Onídìrí àkọ́kọ́ àtobìnrin tá a lò fún ọ, ọwọ́ rẹ̀ ni ó mọ̀ ṣiṣẹ́. Ìwọ kàn dúró tó mọ̀ sọwọ́ báyìí, ọlẹ́ mọ̀ súfèé bó bá wọ̀n gan tó mọ̀ sọwọ́ báyìí, tí àwọn èèyàn irun wọn sì mọ̀ dán. Bí ọba ṣerun sórí ẹlòmíì, àdàbí kí wọ́n gbé orí rẹ̀ kúò, kí wọ́n gbé tẹ́ni tó ṣerun sí orí onítọ̀hún. Owó rẹ̀ ó wá yamọ̀ra, àwọn èrò ó wá pọ̀ bíbá tí wọ́n ó ṣerun. Àmọ́ sórí mo kó àmọ́ lápẹẹrẹ ó léèwọ̀ o. Bá a bá parí iṣẹ́ ìtàn, o gbọ́dọ̀ fi ilé iṣẹ́ òun lẹ̀. Kọ́ ńgbà náà lọ́wọ́ ní wọ́n ti ń pè mí nílùú òyìnbó, wọ́n ní wọ́n wá kí n wá lọ rèé ṣerun nílùú òyìnbó. O gbọ́dọ̀ dán wò. Bọ́ ọ bá tiẹ̀ fẹ́ lọ bì kan, o gbọ́dọ̀ lò kọjá oṣù kan lọ tó fi padà sí ilé iṣẹ́ náà. Àkùkọ ò tó lè mọ́lẹ̀ wọ̀, ẹyẹlé nìkan nìkan ló bá mọ́lẹ̀ défẹ́. Bó o bá dán wò, eégún ó dè yàn o. Wo bóògùn bá sì ń pàṣẹ, Ifá ò gbọ́dọ̀ rọ̀.
Kí ni ìfẹ́ sọ mí di local nìyẹn o?
Báyọ̀, kí ni í ṣe ọ́? Kò síṣẹ́ tí wọ́n iṣẹ́ só rẹ̀. Ọ mọ̀ gbọ́, èmi a mọ̀ ṣẹ́só fáwọn àfa. Bẹ́ẹ̀ bá rà àfa mi tẹ́rọ kún ọ̀dọ̀ rẹ̀ bíbà sóòrè ọ̀rẹ́ ìkéwu tiẹ̀ lọ́rùn ni. Kì í ṣayé táwọn àfa àtijọ́ sí ti ké tiwọn náà ló ti ké tiẹ̀. Ó ṣe wá dọ́dọ̀ tiẹ̀ nìkan lè rò ń wọ́ sí. Wọ́n ṣẹ́só ṣẹ́ fún ni. Àwọn pásítọ̀ àmọ́ wá bí. Èmi alẹ́ bí oṣù mọ̀ wúbẹ̀, èmi àmọ́ ṣẹ́só fún wọn. Tí ṣọ́ọ̀ṣì wọn ó kún bíbà. Ńgbà náà ni wọ́n máa wá mú oríṣiríṣi, wọ́n máa wá mú oríṣiríṣi.
Àti pásítọ̀ àti àfà.
Ìyẹn lọ sáwó tán kó wá ní ọmọ èmèrè lòun ó fi pa. Fọkàn rẹ balẹ̀, ó ní owó, èmi mo wí bẹ́ẹ̀, ó sì ní èèyàn pẹ̀lú.
Òun náà nìyẹn bàbá.
Ó tó gbàgbó tó ti délé iṣẹ́ rẹ̀ gbé.
Kò tí pẹ́ náà tí mo kúrò bẹ̀rẹ̀ bá bí November last year.
Èdè bónú.
Nǹkan bí oṣù 6 sẹ́yìn.
Oṣù 6 sẹ́yìn ló fi iléeṣẹ́ náà lẹ̀. Ṣé wọ́n sọ fún ọ ni? Ipe ọpẹ́ jù ọ̀gbọ́dọ̀ jóṣù kan lọ.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò sáà o, mi ò travel, ilé ni mo wà. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé mi ìfẹ́ iṣẹ́ yẹn mọ́ ni, kò yẹ yín sìn. Mo ti rí owó láti fi ṣe business tó tún ju ti bí yẹn lọ, mo ti jẹun sókè sí, mo ti step up.
Wèrè ni ọ, wèrè kan báyìí tó sápamọ́ ni ọ. Ó yẹ kí wọ́n kọ́kọ́ gbé ẹ lọ sáró, ìwọ ló yẹ kó jẹ́ ọ̀gá wọn níbẹ̀. Ìwọ ò ṣe iṣẹ́ wo mọ́. Àbọ̀mọ̀ yìí pé iṣẹ́ ẹ̀fà la ṣe fún ọ. Ìfà ní tá a ṣe fún ọ. Ibi tó yẹ káwọn lòmíì kí wọ́n máa lọ ilé iṣẹ́ lòmíì kí wọ́n lọ rèé ṣerun, àwọn ni wọ́n ń darí sọ́dọ̀ wọ̀. Tó ní dìrí àkọ́kọ́ àtọmọbìnrin tí wọ́n ń lọ rèé kó wà. Ó wá ní ìwọ́n paṣẹ òun tì. Mo ti rọ̀ ká nígbà tí n ò bá rọ̀ ni ó yẹ kí n nà ní nǹkan burúkú fún tó tẹ ìwé hùn pé ìwọ paṣẹ náà tì. So wá rí ohun tí onídìrí àkọ́kọ́ àtọmọbìnrin tá a lò ní tí wọ́n lè fojú rẹ̀ rí tàbí ní tó lè fayé rẹ̀ dá lára, òun ni mi ò lè sọ.
Ẹ sà, ṣé kí wọ́n bá mi bẹ̀ wọ́n sà, ẹ bá mi bẹ̀ onídìrí kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Ìjọ tó rọrùn tó bá yẹ pé bóyá ẹni tí wọ́n àtà máa ṣe sí i. Bí iyekíye tó bá máa jẹ́ sà, máa wá jáde.
Tó o bá pẹ́ kó tó dìde níbi tó rákòrò sí wọn, tó o bá pẹ́ ó di ara ọmọ èrè yìí.
Ẹ má ṣe bẹ́ẹ̀ sà. Owó wà sà, iyekíye tó bá máa jẹ́ máa sàn.
Onídìrí àkọ́kọ́ wọ́n sọ fún ọ pé wọ́n ń gbowó.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Ṣé wọn ò sọ fún ọ ni wípé àgbà tó bá kan lé kò gbọdọ̀ kankùn, tó bá kan ikùn kò gbọdọ̀ kanra, tó bá kanra ilé tó fọwọ́ ara rẹ̀ kọ́ òun ni yóò fọwọ́ ara rẹ̀ bò. Wọn ò bá wí n tó fi ṣe n tó ṣe yìí, bó bá ṣe pé ó bá jábọ́ lórí àjàrí ni ò bá mọ bó ṣe máa rí fẹ́ni tó já sí kànga. Ó yá jáde.
Ẹ sà, ẹ má jẹ́ kí n jáde o. Ah, ẹ mọ̀ iye ọmọ ló ń gbọmọ sà, ẹ̀yin náà mọ̀, ẹ má jẹ́ kí n jáde.
Jáde bí n tó. Òkè tí o òkè tí kó bá pẹ́ kó tó jáde bẹ́ẹ̀ ní àní ni wọ́n ń rè o. Bí wọ́n bá ní ká rè pé bí ti rí wa bí ti rí rè. Nígbà tí ó kọ̀kọ́ débi mo kìlọ̀ fún títí pé ọ̀nà tó gbà rè o, ẹsẹ̀ tó gbé rè o, ó lè gbé ẹsẹ̀kẹsẹ̀. Ó dà, ó yé mi. Bó bá kọ̀ lókì, àfọ̀ ní kọ̀rọ̀ ni èmi mo bẹ́ẹ̀.
Àsìkò ẹ̀san ti tó.
Ìyá Látìfù Látìfù ńlá fìyà yáyádé. Ìyá Látìfù Látìfù ńlá fìyà yáyádé. Ẹ̀gbórí dúró. Ẹ̀yin ọmọ pàtàkì méjì tí wọ́n ní. Ẹ bá ṣe mistake tó bá jálẹ̀ ó jálẹ̀ gbé nìyẹn o. Ìsìn náà wàá sọ pé èèyàn ṣe rìn dáadáa o.
Hello.
Ìyá Látìfù Látìfù ńlá fìyà sáyé.
Ìyá mo ti bọ̀, mo ti bọ̀. Màá mú ẹ.
Ìyá Látìfù Látìfù ńlá fìyà láyádé.
Hello. Bros.
Irun orí ẹ̀ ti pọ̀ ju, owó tí màá gbà máa pọ̀ bàjẹ́.
Ẹ béèrè yẹn ni.
Owó tí màá gbà lọ́wọ́ ẹ fún irun orí ẹ yìí ó máa pọ̀ bàjẹ́. Style tuntun à ń ṣe ń sìn. At the same time onídìrí àkọ́kọ́ ò gbọ́dọ̀ gbọ́ pé mo gba owó tó kéré. Owó tó kéré onídìrí ò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ gbọ́.
Mo rò pé ẹ̀sìn wọ́n ti wá já yín lẹ̀ ládùúgbò yìí. Ìbí jẹ́ ọgbà wèrè tán kó yẹn wájú. Ó dà kó rí yín orí yín tí ò pé ẹ̀ sìn. Á pé.
Tẹ́ ẹ̀ bá lówó tẹ máa fi ṣerun náà ẹ̀ ṣòro dámọ̀. Ìyá Látìfù Látìfù làbíyá láyàdé ẹgbórí yín wà ó kí n bá yín ṣerun. Ẹgbórí yín wà ó kẹjá ṣerun. Ìyá Látìfù Látìfù làbíyá láyàdé. Ìyá Látìfù Látìfù làbíyá láyàdé.
Báyọ̀ ilé àbíyamọ.
Mo rò pé
Má nà jọjọ, má nà, má nà, má nà, má nà.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ rí, mo mọ̀ rí ni.
Ẹ mọ wèrè rí.
Ọdún ẹ̀gán ni mo ti máa ń ṣerun, mo mọ̀ dáadáa.
Ọdún ẹlẹ́sìn ṣerun. Bros.
Irun orí ẹ̀ ti pọ̀ ju, Owó tí màá gbà máa pọ̀ bàjẹ́.
Ẹ béèrè yẹn ni.
Owó tí màá gbà lọ́wọ́ ẹ fún irun orí ẹ yìí ó máa pọ̀ bàjẹ́. Style tuntun à ń ṣe ń sìn. At the same time, onídìrí àkọ́kọ́ ò gbọ́dọ̀ gbọ́ wípé mo gba owó tó kéré. Owó tó kéré onídìrí ò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ gbọ́.
Mo rò pé ẹ̀sìn wọ́n ti wá já yín lẹ̀ ládùúgbò yìí. Ìbí jẹ́ ọgbà wèrè tán kó yẹn wájú. Ó dà kó rí yín orí yín tí ò pé ẹ̀ sìn á pé.
Tẹ́ ẹ̀ bá lówó tẹ máa fi ṣerun náà ẹ̀ ṣòro dámọ̀. Yá Látìfù Látìfù làbíyá Àyàdé, ẹgbórí yín wà ó kí n bá yín ṣerun. Ẹgbórí yín wà ó kẹjá ṣerun. Yá Látìfù Látìfù làbíyá Láyàdé. Yá Látìfù Látìfù làbíyá Yáyàdé.
Báyọ̀ ilé àbíyamọ.
Mo rò pé
Má nà jọjọ, má nà, má nà, má nà, má nà.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ rí, mo mọ̀ rí ni.
Ẹ mọ wèrè rí.
Ọdún ẹ̀gán ni mo ti máa ń ṣerun, mo mọ̀ dáadáa.
Ọdún ẹlẹ́sìn ṣe run. Ẹ mọ bí tó tojú bọ̀ ni, ẹ wo bó ṣe ń wò bí ẹ pa. Ṣé ẹ mọ bí tó tojú bọ̀ àbẹ mọ bí tó ti fọwọ́ ẹ̀ tó fọwọ́ ẹ̀ fagbọ́ lọ́dẹ tó fi kó ya wèrè bẹ́yẹn? Ẹ wá lẹ mọ wèrè rí.
Ó jẹ́wọ́ ò tún fẹ́ san. Lọ́nà ìjọba ìbínú ṣòwò mọ́ pé owó tẹ̀yìn sọ fẹ́mi yẹn, èmi náà lẹ́ni tí mò ń sanwó fún. Sọtọ́ ní dìrí àkọ́kọ́ bá wá bẹ̀rẹ̀ owó sí i tẹ́ kò ní dá fún ọgbọ́n. Tí ó ṣe é. Èmi ti gbé jẹ túbọ̀ mo ti gbé tí o, èmi kan ti dánmọ̀ ta.
Tí n bá lọ, tí n bá para rè, tí mo bá bẹ́ bí, màá fi mú ẹ̀fọn kiri.
Tó bá díyàn ló yẹ ẹ̀ ń wèrè, ó kú ń tàn, ó kú Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ àfọwọ́fà ara ẹ̀ náà ni. Ó kú Ọlọ́run, ó kú Ọlọ́run.
Wèrè wà lóye ẹ̀yin méjèèjì. Wèrè wà lóye ẹ̀ nígbà ìpàdé òní stop customer mi. Ẹ pàdé òní stop customer fún mi náà.
Ẹ kí ló dé?
Bá ṣe òun kẹsẹ̀ òun tẹ́ bá ṣe òun kẹsẹ̀
Tó bá pẹ́ bẹ́ẹ̀ máa pa ẹ́.
olórí burúkú jáde jáde. Ẹni ṣeun ẹni sọ́ọ̀rì jàre ẹ má bínú madam. Ẹni ṣeun ẹni jẹ́ káwọn tó máa ṣeun kọ́ tó kẹ́ kọ́ tó wà òkè. Yá Látìfù Látìfù làfíà Yáyàdé,